الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ibi tá bá kí ó wà dé,
Ibi tí a bá kéwú wa dé,
a máa ṣe recapping
a máa ṣe ìkápì díẹ̀díẹ̀
díẹ̀díẹ̀ tá fi so papọ̀ mọ́ra wọn.
Tá a fi wá so papọ̀ mọ́ra wọn.
Tí ń ta fẹ́ máa sọ
Tí a fẹ́ máa sọ
tí ó fi yìntí.
Tí ó fi yìntí.
Ibi tá bá kí ó náà dé ní pé àwọn tí níwò,
Àwọn tí wò ó,
àwọn àfáà wà.
Àwọn àfáà wà.
A sì pín àwọn àfáà, ìran àfáà sóríṣiríṣi.
Àti acategorize àwọn àfáà sóríṣiríṣi.
Àwọn tó ń ṣe tẹ̀sùbá,
Àwọn onítẹ̀sùbá ń bẹ nínú àwọn àfáà.
Àfáà ni wọ́n.
Àfáà ni wọ́n.
Àwọn tó ń hẹ̀ǹtú,
Àwọn tó ń hàn tú,
tí wọ́n ń ṣe tẹ̀tìbíb,
tí wọ́n ń ṣe ìtọ́jú àwọn èèyàn, Àfáà ni wọ́n.
àfáà ni wọ́n. Àwọn tí wọ́n ń onísúfí,
Àwọn onísúfí, Àfáà ni wọ́n.
àfáà ni wọ́n. Àwọn tó ń ṣe wáàsí, àfáà ni wọ́n.
Àwọn tó ń ṣe wáàsí, Àfáà ni wọ́n.
Àwọn tó ń ṣe wàláfì,
Àwọn tó ń ṣe wàláfì, Àfáà ni wọ́n.
àfáà ni wọ́n. Gbọ́ àwọn tá kàkalẹ̀ yìí,
Àwọn tí àwọn bàbá wa kàkalẹ̀ wọ̀nyí,
ìran àfáà tí wọ́n jẹ́,
ìran àfáà tí wọ́n jẹ́, Wọn dọ́gba bákan náà.
wọn dọ́gba bákan náà. Ẹlòmíín wà oníwàásí ni,
Ẹlòmí oníwàásí ni, tó ní mímọ̀, Jíndò.
tó ní mímọ̀, jíndò. Ẹlòmíín wà oníwàásí ni, mímọ̀ ẹ̀ ò pọ̀.
Oníwàásí lẹ́lòmí, àmọ́ mímọ̀ rẹ̀ kò pọ̀.
Àfáà lòun náà.
Àfáà lòun náà.
O ò lè fi wọ́n wéra wọn o.
O lè fi wọ́n wéra wọn, wọ́n yàtọ̀ síra wọn.
Àfáà tó ń sọ oní tẹ̀tìbíbù,
Ètò ń ṣe ìwòsàn fáwọn ènìyàn, Àfáà lòun náà.
àfáà ni. Ó ń hàn tú.
Ó hàn tú.
Bóun ṣe wà yẹn,
Bóun ti ṣe wà yẹn, ìjẹ́ àfáà tiẹ̀,
ìjẹ́ àfáà rẹ̀, ó tún gbé pẹ́.
Ó tún gbé pẹ́.
Pẹ̀lú wípé kí ni túnmọ̀ àfáà?
Kí wá ní ìtumọ̀ àfáà?
Alfa.
Àlùfáà.
Ìtumọ̀ ní pé orin kan ni mo fẹ́ mú wá. Àdàlúwázàlú fi taswiri wahidatun, àdàlù arba'atun wàzàlù sábòmíà.
الدال والزال في
تسوير واحدة، الدال أربعة والزال 700، الدال أربعة والزال 700.
Wọ́n bá kọ dáàlì kalẹ̀ báyìí,
Tí wọ́n bá kọ dáàlì kalẹ̀ báyìí, tí wọ́n tún kọ dáàlì kalẹ̀,
wọ́n kọ záàlì kalẹ̀, ẹni tó bá ń wò yóò rò pé fọ́tò kan náà ni wọ́n.
Ẹni tó bá ń wò yóò rò pé fọ́tò kan náà ni wọ́n.
Àmọ́ wọn yẹ ṣe fọ́tò kan náà.
Àmọ́ wọn kì í ṣe fọ́tò kan náà.
Ẹ̀rin dáàlù jẹ́.
Ẹ̀rin ni dáàlì jẹ́.
700 ní záàlì jẹ́.
700 ní sáàlì jẹ́. Fọ́tò wọn sì jọra wọn.
Fọ́tò wọn sì jọra wọn.
Àwọn yàtọ̀ jọra wọn lọ.
Ẹnu ọmọ kan tó wà lórí ẹ̀ tó fi yàtọ̀ yẹn,
Ẹnu ọmọ tó wà lórí ẹ̀yẹn,
ó sọ tó wà lórí záàlì, ó yẹ kó yàtọ̀ sí dáàlì.
ó jẹ́ kó yàtọ̀ sí dáàlì.
Bẹ́ẹ̀ làwọn àfáà yẹn rí.
Bẹ́ẹ̀ làwọn àfáà yẹn rí.
In tí wọ́n ń pè ní àlùfáà,
Tí wọ́n wá ń pè ní àlùfáà,
ẹni tó tí ó lè wo èèyàn 1,000 sàn.
ẹni tó lè wo ènìyàn 1,000 sàn ni wọ́n ń pè ní àlùfáà.
Alfa.
Àlùfáà.
Alifu yẹn 1,000 ló jẹ́ bẹ́ẹ̀.
Alifu. 1,000 ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kìí ṣàwọn alifu yẹn ló kó sínú wàhálà o.
Ìṣe àwọn àlùfáà yẹn ló kó sínú wàhálà o.
Tó bá kó wọn sínú wàhálà, àlùfáà kọ́ yẹn, àlùfáà nìyẹn.
Àlùfáà nìyẹn, àlùfáà kọ́ nìyẹn.
Ọ̀gbọ́n mi.
الناس ألف منهم
Káwá mo bá fi wọ́n jọra wọn.
Tó o bá fi wọ́n jọra wọn.
Annasu alfun,
منهم كواحد.
ẹnìkan nínú 1,000 èèyàn.
Ẹnìkan nínú 1,000 èèyàn.
Kàwáhídìn, 1,000 èèyàn ó dà gẹ́gẹ́ bí ẹnìkan.
1,000 èèyàn ó dà gẹ́gẹ́ bí ẹnìkan.
Wàwáhídùn. Sọ wá rí 1,000 èèyàn yẹn, ó dà gẹ́gẹ́ bí ẹnìkan.
Tó wá rí 1,000 èèyàn yóò dà gẹ́gẹ́ bí ẹnìkan.
Iṣẹ́ tẹ́gbẹ̀rún èèyàn lè ṣe,
Iṣẹ́ tí 1,000 èèyàn lè ṣe, lẹ́nìkan ó ṣe.
lẹ́nìkan ó ṣe. In amrun nàánà, tọ́rọ̀ bá mú tó bá di wàhálà.
Tọ́rọ̀ bá di wàhálà, ẹnìkan yóò wá ṣiṣẹ́ tí 1,000 èèyàn lè ṣe.
وفي الناس أقمار وفي الناس أنجم.
Ọba rẹ̀ nú àwọn èèyàn, ó gbé wa jìnà, ó gbé wa jìnà, yóò gbé wa jìnà. Àmọ́ yẹn náà jẹ́ aṣọ.
وفي الناس أقمار وفي الناس أنجم.
Òṣùpá wà nú èèyàn.
Òṣùpá wà ní ènìyàn.
Wọ́n fi nẹ́ẹ̀sì anjumu, àwọn ọ̀ràwọ̀ wà nú èèyàn.
Àwọn ìràwọ̀ wà ní ènìyàn.
وفي الناس ألف لا تعد بواحد. وفي الناس ألف لا تعد بواحد.
Ó lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹnìkan àtẹgbẹ̀rún, àwọn ẹgbẹ̀rún tí ó dúró dúró ẹnìkan.
Ẹnìkan ò lè tó wọn sẹ́gbẹ̀ẹ́ ara. Àwọn 1,000 tí ó dúró ní ìdúró ẹnìkan.
Ó lè fi wọ́n wéra wọn.
Ó lè fi wọ́n wéra wọn.
Bí wọ́n ti rí nìyí.
Bí ó ti rí nìyẹn.
Tẹ̀tìbíbù yẹn, àfá onítìbù,
Àfáà tí máa ń ṣe ìwòsàn fáwọn ènìyàn.
Àlùfáà ni.
Àfáà ni.
Ẹni pé ẹnìkan tó lè gba 1,000 èèyàn là ní.
Ẹnìkan ṣo tó lè gba 1,000 èèyàn là ní.
Ẹnìkan tó lè ṣiṣẹ́ 1,000 èèyàn ni.
Ẹnìkan tó lè ṣiṣẹ́ 1,000 èèyàn ni.
Ni wọ́n ń pè ní àlùfáà.
Tí wọ́n ń pè ní àlùfáà.
So bàbá ti wá rí wọn, má fi gbogbo wọn wéra wọn.
Má fi wọ́n wéra wọn.
Àlùfáà wà.
Àlùfáà tún wà.
Àlùfáà.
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 Ó wà.
Ó wà.
Àlùfáà.
Àlùfáà.
Ó wà.
Yẹn náà tún wà.
Àlùfààfáà wà.
Àlùfáà wà. Àlùfáà wà. Àlùfáà wà. Àlùfáà wà. Àlùfáà yẹn náà tún wà.
وفي الناس ألف، وفي الناس ألف لا تعد بواحد.
Ẹ̀ dàrú
Gbogbo ẹ̀ dàrú.
Ní ìsìn.
Ní ìsìn.
Gbogbo àwọn èèyàn pè pé àwọn àfáà nìyẹn.
Wọ́n máa ráwọn èèyàn sọ pé àwọn àfáà nìyẹn.
Kìí ṣe pé wọ́n láwọn èèyàn sọ bẹ́ẹ̀, wọ́n ń sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àmọ́ àjọra wa o.
Àmọ́ àjọra wa.
Ẹ gbọ́, àjọra wa.
Àjọra wa.
Èèyàn kan.
Ìyẹn kan.
Bá àlùfáà onítìbò tó fi yàtọ̀ láàrin ara wọn gẹ́gẹ́ bí àfọ́ onímímọ̀ bó ṣe wà tí ó sì jẹ́ àkọ́mọ́nkéwú, ó yàtọ̀, àlùfáà náà ni.
Àfáà kọ́mọ ń ké ó yàtọ̀, àfáà lòun náà.
Akọ́mọ́nkéwú yẹn ó lè ẹlòmíì lè dá sí mímọ̀ ń bẹ̀ o.
Ẹlòmí lè dá sí mímọ̀ bẹ́ẹ̀.
Ó lè máa dá sí mímọ̀.
Ó lè máa dá sí mímọ̀.
Ẹsẹ̀ sì lè tólẹ̀.
Ẹsẹ̀ sì tólẹ̀. Nínú mímọ̀.
Nínú mímọ̀. Ó lè gbé ẹlòmíì wọnú agbábúrí mímọ̀.
Ó lè gbé ẹlòmí gbé abábú mímọ̀.
Tẹ́sẹ̀ ò gbọdọ̀ wọlé ńbẹ̀.
Tẹ́sẹ̀ ò gbọdọ̀ wọlé ńbẹ̀.
Tẹ́lòmíì bá ní pé òun náà àfáà lòun náà, òun náà fẹ́ dá sí, wọn ó jù nù.
Tẹ́lómi bá ló fẹ́ dá sí, àfáà ni ó fẹ́ dá sí, wọn ó dùnú ni.
Àfáà kọ̀ọ̀kan ni kó mọ rẹ̀.
Àfáà kankan ni kó mọ rẹ̀.
Táyìn lè bá ń sọ̀rọ̀ tán bá ń sọ̀rọ̀ mímọ̀, má sọ ipé o ti ẹ̀, má jẹ́ káwọn èèyàn mọ̀ pé àfáà nìwọ náà.
Wọ́n bá ń sọ̀rọ̀ mímọ̀, wọn lẹ́kù tó wà, wọ́n dá sí ọ̀rọ̀ tí ó pẹ́, mọ̀ pé lẹ́kù báyìí lè ní wà. Ẹnìkan ò fẹ́ du àyè rẹ̀.
Àmọ́ gbogbo kálukú sọ pé àwọn àfáà ní. Ìwọ náà lè yọ èjìká.
Kálukú wọn sọ pé wọn náà lè yọ èjìká.
Nígbà tó bá ń láwọn àfáà kí ìwọ náà máa dáhùn.
Kí wọn náà máa dáhùn pé wọn náà fà àtúndì jàlábíà tó wọ̀.
Àmọ́ kódà kó má wọ jàlábíà,
Kódà kó má wọ jàlábíà.
kó dagbádá.
Kó dàgbádá.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Ẹ̀rí kápìn mò ń ṣe o.
Ìkápì ni bàbá wa ṣe.
أكرمكم الله.
Tàbá mú tàbá kúrò bẹ́ẹ̀, àwọn wo la wá ń wí?
Àwọn wo la wá ń wí?
Categories láti kàkalẹ̀.
Categories láti kàkalẹ̀.
Wọ́n sì jura wọn lọ nínú category tá ń sọ yìí.
Wọ́n sì jura wọn lọ nínú category tá à ń sọ yìí.
ومن وعى أخبار
ما قبله أضاف أعمارا إلى أموره.
ليس بإنسان
Laysa bi insani.
ولا عاقل من لم يعد تاريخ في صدره ومن وعى أخبار ما قبله أضاف أعمارا إلى أموره.
Laysa bi insani, máa pèrú èèyàn bẹ́ẹ̀ léèyàn o.
Má pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ ní ènìyàn.
ولا عاقل.
Má pè ló nílàákàì.
Má sì pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ lónílàákàyè.
Má kàákún nílàákàì pàápàá.
Má kà á kú onílàákàyè pàápàá.
من لم يع التاريخ في صدره.
Ẹni tí ó bá mọ ìtàn àwọn tó ti kọjá,
Ẹni tí ò bá mọ ìtàn àwọn tó ti kọjá,
kó sígbà ayẹ.
tó wá kó sígbà àyà rẹ̀.
ومن وعى أخبار
ما قبله
Ọ̀rẹ́ ni tó bá mọ ìtàn àwọn tó ti kọjá,
Ẹni bá mọ ìtàn àwọn tó ti kọjá,
أضاف
أعمارا إلى أموره.
má pè lẹ́gbẹ́ rẹ̀.
má pè ní ẹgbẹ́ rẹ̀.
Àdọ́fà àmẹ́rẹ́ ila,
Lánà ilà
إلى عمره.
wọ́n lè bí yín papọ̀, kìí ṣẹgbẹ́.
Wọ́n lè bí yín papọ̀. Ìṣẹ́gbẹ́.
Ẹ lè jọ pera yín láàfáà,
Ẹ̀lẹ́ jọ pé ráyé láàfáà.
kìí ṣẹgbẹ́.
Àmọ́ kìí ṣẹgbẹ́.
Náà pé nítorí pé ó ṣọ́ ìmọ̀ ìtàn àwọn tó kọjá, kìí ṣe pé ó parọ́ fún, kìí ṣe pé atẹ́gùn kan fẹ́ wá wọlẹ̀ wò yóò máa wá hun ìtàn,
ilẹ̀ dá irọ́.
yóò máa hun rọ́ pé à ń gba bàbá mi ṣe kinní kan tó lò dé kinní tó lọ kinní kan ní bàbá kinní kan wá dìde tó jẹ́ ìyá sí pé irọ́ ni.
Ah, Allahu Akbar.
Oh.
Ẹ̀yà kọ́lá.
Àwa sọ̀rọ̀ àwọn àfá,
Àwa sọ̀rọ̀ àwọn àfáà.
àwa má pèjúwe wa.
Amú àpèjúwe wá.
A sọ̀rọ̀ àfá àwọn àfá níwò.
A sọ̀rọ̀ àwọn àfáà ní Ìwó.
Àwọn ará Ìwó béèrè pé kí ni iṣẹ́ Ádámù wá ṣe níwò?
Ọwá ní kí iṣẹ́ Ádámù wá ṣe ní Ìwó.
Àwọn ará ṣe abala kékeré.
Arọra ṣe abala kékeré.
Àyín.
Kódà inú markazi tó já sí pé markazi ló ti bẹ̀rẹ̀ sanawula ìdádí ọjọ́ mọ̀ wó ló ti jáde rábíà, ó sì lórí pa sí bàbá ṣe fún ń bọ̀ ó jáde tó fi kọjá sí School of Oriental Studies,
Bẹ́ẹ̀.
Tó jáde tó fi kọjá School of Oriental Studies.
University of Ibadan ló ti jáde.
University of Ibadan ló ti jáde.
School of Oriental Studies yìí ló ti ṣe masters ẹ̀, doctor, PhD. Ìgbà tó ń ṣe PhD lọ́wọ́, bàbá lọ sí London. Bàbá bá pàdé. Ah, kí ló ń ṣe ń bí? Ah, òun wà ní School of Oriental Studies. Àwọn wo làwọn àfáà yín? Àwọn àfáà mi ní, àwọn àfáà mi ní. Kí ló wá ń kọ́? Ó wá sọ nǹkan tó ń kọ́, bàbá ní à èbó ṣe kọ ilé ìkọ́ gba ilé yìí kọ́ báyìí
Ní London.
ní London.
Ní London ni bàbá ti pàdé ẹ̀. Kí ló ń sọ́ni, kí ló ń kọ́, ó sọ tó ń kọ, bàbá ní kò ti kọ́ ìkọ́ gba ilé yìí.
Gba ilé yìí, òun náà fi ṣe ló fi mú almartabatul ula bi darajatil martabatul ula.
Rahmatullahi ala Sheikh Adam.
رحمة الله عليه.
Rahmatullahi.
Ẹni tí bàbá ṣe sí wo ni ẹ̀?
Tí bàbá ṣe sí wo ni ẹ tí bàbá gbélé lọ́wọ́ ló fi wá mú first class.
Kìí ṣe fọ́tò.
Kìí ṣe fọ́tò.
Tó bá ní mi, mú mi wá.
Tó bá wá ní mi ìyàtọ̀ sí bàbá tí bàbá sọ yìí mú wá.
Múnú nǹkan tẹ ní àti nǹkan táwọn tẹ ní tó já àfáà yín tí wọ́n contribute sínú ìgbésí ayé àwọn ọmọ níwò ń bẹ̀ tí wọ́n fi dèèyàn.
Mú nǹkan tẹ ní.
Bàbá ìṣọmọ wo
Bàbá kìí ṣe ọmọ Òwò.
nǹkan tí wọ́n kọ́ ìyàwó wọn fẹ́yàwó wò.
Wọn lè fẹ́yàwó ní Ìwó.
Alhamdulillah. Rahmatullahi
Nǹkan tí wọ́n ṣe ní láì béèrè pé a jẹmọ bàbá rẹ, jẹmọ gbá, jẹmọ wo, jẹmọ kókó bàbá ṣàsùn.
Tí bàbá ṣe ní láì jẹ́ pé wọ́n fẹ́ mọ bàbá onítọ̀hún àbí ta ni ìyá rẹ̀ ta bàbá rẹ̀ kó ló ti wá, wọ́n ṣe é fọ́lọ́hun.
Laysa bi insanin.
ليس بإنسان ولا عاقل من لم يعد تاريخ في صدره ومن وعى أخبار من قبله أضاف أعمال إلى عمره.
Mo forúkọ òun ṣe sàárà.
Bàbá wa láwọn orúkọ onítọ̀hún àwọn fi ṣe sàárà.
Kò tí kú o.
Onítọ̀hún sì bẹ láyé, kò tí
Ọ wà láyé. Mo mọ̀ọ́mọ̀ má dárúkọ ni.
Bàbá máa má dárúkọ rẹ̀ ní.
Kódà lánàá mi fẹ́ dárúkọ.
Lánàá gan bàbá láwọn ò fẹ́ dárúkọ ẹ̀ ní.
Torí ìdí kan lọ́dọ̀ yìí.
Ẹ́?
Torí ìdí kan lọ́dọ̀ tí.
Àwọ̀ mi ìṣàfẹ́ dárúkọ ẹ̀.
Bàbá láwọn ò fẹ́ dárúkọ ẹ̀ ní.
Mi ìfẹ́ dárúkọ ẹ̀. Ìwọ wá béèrè ní wò
Ìwọ wá béèrè ní wò ó.
pé nǹkan tí mo ń sọ irọ́ ni àbótọ́ ni, lọ bá onítọ̀hún.
Lọ bá onítọ̀hún.
Wádìí ẹ̀.
Àbí kó wádìí ẹ̀.
Kó wádìí ẹ̀ kó mọ̀.
Kó mọ̀ ọ́n.
Mo fún ọ náà níṣẹ́ ṣe.
Iṣẹ́ ni another assignment. Lọ wá kàmọ́ onítọ̀hún tí bàbá pàdé lọ́nà. Ó kọ nǹkan tí bàbá kan wá sọ pé báyìí kọ́kọ́ yìí, ó wá kọ́ látara kó kọ́, ó wá padà wá ní lẹ́kùn tó ga nígbà tó fẹ́ jáde yunifásitì.
Tó bá ní ìmíì tó tayọ bẹ́ẹ̀, gbé jáde.
Tó bá ní tó ní mi tó bá tayọ bẹ́ẹ̀, gbé jáde.
Àwa ṣe mọ̀kọ́ránà láàrin méjèèjì.
Kó wá fi wọn ra wọn.
Bàbá ò gbà mí ní àfọmọ́ ẹ̀.
Bàbá ò gba mídíà fún ọmọ wọn.
Kankan.
Rahmatullahi alayhi.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wọ́n gba scholarship nílẹ̀ Lárúbáwá, ọmọ ẹ̀ ló wá gbà fún.
Ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí pé bàbá gba scholarship láti ilẹ̀ Lárúbáwá kan wá ní ọmọ mi wá lọ, kò ṣẹlẹ̀ rí.
Àkọ́kọ́ wá lọ, ẹlẹ́ẹ̀kejì wá lọ, ẹ̀kẹta wá lọ, gbogbo yẹn wá lọ, kò ṣẹlẹ̀ rí.
Àkọ́kọ́ wá lọ, ẹlẹ́kejì wá lọ, èyí wá lọ, kò ṣẹlẹ̀ rí fọ́mọ bíbí inú wọn.
Rahmatullahi.
Rahmatullahi alayhi.
Ọwọ́ ló ń béèrè pé kí ni bàbá, kí ni Ájá Ádámà ṣe gan.
Wọ́n ló béèrè pé kí ni ajé Ádámọ̀ ṣe gan-an, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé rèé.
Ẹ̀kúnrẹ́rẹ́.
Àkí mo tí sọ.
Ẹ̀ tí sọ kankan.
Tó wá kà sí ẹ̀kúnrẹ́rẹ́. Tó kà sẹ́kúnrẹ́rẹ́.
Ìtẹ́wí náà tó lálàyé pé báyìí ló ṣe, báyìí ló ṣe, báyìí ló ṣe, náà wá ṣe báyìí ló fi dé lẹ́kùn báyìí.
Kò tí dẹ̀kúnrẹ́rẹ́.
Ó lára.
Mo mọ̀ọ́mọ̀, mo ní mo mọ̀ọ́mọ̀ má dárúkọ.
Bàbá wa máa má dárúkọ onítọ̀hún.
Èmi wá kù bẹ́ẹ̀.
Ó tún wá kù bẹ́ẹ̀.
Alhamdulillah.
Mo fi yẹn mo gbé dúró ẹ̀.
Bàbá wa gbé global ní.
A fi ṣe preamble àti recapping.
A fi ṣe preamble àti recapping.
Láti fi wọlé sí nǹkan tá fẹ́ sọ lénìí.
Láti fi wọlé sí nǹkan tá a fẹ́ sọ lénìí.
Kó máa jẹ́ continuation.
Kó máa jẹ́ continuation.
Fún nǹkan tá ń bá bọ̀.
Fún nǹkan tí à ń bá bọ̀.
Mo wá padà sí nǹkan tá ń bá bọ̀ nù. A sọ̀rọ̀ afọ́ ọmọ alága.
A sọ̀rọ̀ àfẹ́ ọmọ alága.
A sì mú ẹ̀rí wá.
A mú ẹ̀rí wá.
Pé nílọrin ló ti kéwú.
Pé Ìlọrin ló ti kéwú.
Ìbàdàn ló ti dìde.
Ìbàdàn ló ti dìde.
Ọmọ Ìbàdàn ni.
Ọmọ Ìbàdàn ni.
Àmọ́ Ìlọrin ló ti lọ kéwú.
Àmọ́ Ìlọrin ló ti lọ kéwú.
Ó sì gbà sẹ́yìn kọjá.
Ó sì gba Ìsẹ́yìn kọjá.
Ààrẹ ará Ìsẹ́yìn wá pé, ah, kéwú yìí pọ̀. Kó dúró lu àwọn, kó kọ́ àwọn kéwú lóní, àà, ẹ̀tọ̀ sílẹ̀. Ẹ máa bọ̀ ń Ìbàdàn ni.
Ẹ máa bọ̀ Ìbàdàn ni.
Lọ̀rọ̀ tó sọ ní wákà tó dá.
Ní wákà tó dá.
Wákà tó dá yẹn ni bàbá translate
Wákà tó dá ni bàbá translate sí èdè Lárúbáwá.
sédè Lárúbáwá.
Rahmatullahi alayhi.
Inú tó sì ṣòro ni iṣẹ́ ńlá bí orin kéwú.
Iṣẹ́ ńlá ni bí orin kéwú.
Ó gbọ́dọ̀ ní rhythm.
Ó gbọ́dọ̀ ní rhythm.
Rhythm.
Rhythm. Rhythm.
Àwọn nǹkan yẹn gbọ́dọ̀ tẹ̀léra wọn, kọ́fíà.
Àwọn nǹkan yẹn ó gbọ́dọ̀ tẹ̀léra wọn kọ́fíà.
Kọ́fíà yẹn òun ni a débẹ̀, but àní tí débẹ̀ nìsí lé ní iná pẹ̀lú gọ́ọ̀lọ́ níbi míì tá bá mú wá. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ìyẹn náà ní kọfíà tiẹ̀. Kọfíà tiẹ̀ ní pé lil ilmi haqqan kharajna na natlubuhu haythu kunna na wa ma yuridu ladayna falyatina haythu kunna.
وزادوا لا بد منه كي لا يجوع لدينا. وزادوا لا بد منه كي لا يجوع لدينا.
Nǹkan tó ń jẹ́ music ó tẹ̀lé mi bí tá ń lọ yìí. Tó bá tẹ̀lé mi ni náà yẹn ló fẹ́ lò. Ó gbọ́. Ó yàtọ̀ sí ó ń sọ̀rọ̀ dalẹ̀, ó ń sọ̀rọ̀ kalẹ̀, ó ń dálẹ̀. Ìyẹn lè má láwọn mùsíkọ̀ nínú, but orin gbọ́dọ̀ ní mùsíkọ̀ nínú. Wọ́n fi máa ń pè iṣẹ́ ńlá orin kíw. Na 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 tó wí yẹn, bí gbogbo gbẹ̀yìn orin ó ti máa rí ní ẹ̀. Ọ̀rọ̀ wíyà ẹ̀ na na na. Wọ́n wá translate ẹ̀ Yorùbá tiẹ̀ kọ́ ni Yorùbá tiẹ̀ ni wọ́n fi Yorùbá tiẹ̀ ò ní na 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 yẹn nú. Wọ́n wá gbé sí Lárúbáwá tóun gbọdọ̀ tẹ̀lé kọfíà.
Àwọn oníṣiṣẹ́.
Kìí ṣe pé mò ń translate pé wọ́n kàn translate pé ok ọ̀rọ̀ tó sọ yìí translation lásán. So èèyàn bẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ fàáfàá àfọ́ọ̀mà alága.
Bá àwọn alága.
Àfọ́ọ̀mà alága tí wọ́n ṣe báyìí fún Ìbàdàn ni. Jẹ́ ń tọ́rọra yà sí kan. Sheikh Adam
Allah ta'ala.
wọ́n ṣe èṣì pàdé àwọn àfáà nìbàdàn.
Bàbá Ṣé Ádámù ò ṣe ìṣèpàdé àwọn àfáà nìbàdàn.
Wọ́n sì ṣe èṣì mọ́ àwọn àfáà nìbàdàn.
Wọ́n sì ṣe ìṣèmọ́ àwọn àfáà nìbàdàn.
Gbogbo àwọn ìmáàmù Ìbàdàn yẹn,
Gbogbo àwọn ìmáàmù Ìbàdàn yẹn,
ìtàn ẹ̀ wà lọ́dọ̀ bàbá.
Ìtàn wọn ń bẹ lọ́dọ̀ bàbá.
The bam.
Ní rẹpẹtẹ tó kún bá mú.
Àkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ jẹ imam, ẹni kejì, ọdún tó jẹ́, ọdún tẹ́ni kejì jẹ́, títí dórí àwọn tẹ́ ń dárúkọ ní imam nìbàdàn, ẹbí dórí Bàásùn, bàbá Bàásùn. Níbo náà ti wá tó fi di pé wọ́n dára Ìbàdàn? Ọ̀gbọ́ ṣédè Yorùbá ni Bàásùn?
Dédé Yorùbá ní bá sùn.
Tó bá fẹ́ mọ̀ yẹn wá.
Tó bá fẹ́ mọ̀ wá.
Bàbá tó bí bàbá.
Bàbá tó bí bàbá Sheikh Adam.
Ọlọ́run kó kẹ́ wọn.
Ọlọ́pàá wa kẹ́ wọn.
Àfá ò fò mọ́ bàbá, ìjà àfá.
Ìjẹ́ àfá kò fò mọ́ bàbá.
Kò fò mọ́ bàbá tó bí bàbá wọn.
Kò fò mọ́ bàbá tó bí bàbá wọn.
Ọ̀gbọ́.
Oyè àtọ̀lẹ̀dọ́lẹ̀. Àtọ̀lẹ̀dọ́lẹ̀.
Àtọ̀lẹ̀dọ́lẹ̀ ni.
Àtọ̀lẹ̀dọ́lẹ̀ ni.
Habibullah.
Rahimahullah.
Habibullah.
Tí Abdullahi bí.
Tí Abdullahi bí.
Àfáà ni.
Àfáà ni.
Ó ṣe àfá tafsiri nílẹ̀ Ajíkòbí, àwọn ará Ìsẹ́yìn nìyẹn. Ó ṣe tafsiri
Ó ṣe tafsiri nílé Ajíkòbí.
Balógun Ajíkòbí.
Balógun Ajíkòbí.
Táwọn ará Ìsẹ́yìn padà wá dé.
Táwọn ará Ìsẹ́yìn padà wá dé.
Àtọ́n dé sílé ọlọ́kà.
Tí wọ́n wá dé sílé ọlọ́kà.
Àtàwọn tó dé sí tí wọ́n dé sí tòsí ilé Ajíkòbí.
Àtàwọn tó dé sí tòsí ilé Ajíkòbí.
Àwọn wọ̀nyí.
Àwọn wọ̀nyí.
Àwọn ni wọ́n wípé àwa náà kéwú ní Ìsẹ́yìn, a lè jẹ́ kárọ̀ Ọ̀yọ́ máa kó máa ṣàfáà fáwọn.
Ẹ tún ti lọ jìnnà.
Ṣára Ọ̀yọ́ náà pé àwọn bàbá tó wá sí Ìlọrin tán gbé Ìlọrin. So àwọn ará Ìsẹ́yìn láwọn nígbà tí wọ́n ṣe kí ní wọ́n bá fi dìtẹ̀ yẹn ló fi di ẹni tí èyí tí ó wá káwọ́ lẹ́rán tí ó máa fi ronú. Ilé ọlọ́mọdá ní ilé ìyá rẹ̀
nílọrin bẹ̀.
Nílọrin bẹ̀. Àwọn ni wọ́n wá wò pé á ò ní ronú ń gbà jẹ́ a fún ẹ nílẹ̀ yìí nínú ilẹ̀ ọlọ́mọdá.
Inú ilé ọlọ́mọdá jẹ́ fún ẹ nílẹ̀ yìí.
Wọ́n á ní ilẹ̀ yìí ta fún ẹ, ibẹ̀ ni kò sí kọ́ mọ́ṣáláṣí.
Ibẹ̀ ni kó ti kọ́ mọ́ṣáláṣí.
Kò máa ṣe, kò máa kí jímọ̀, kò máa kí, kò máa ṣe ráti bí
Kó máa ṣe láti bí rẹ̀ bẹ́ẹ̀.
Kò sì máa kò máa ṣe wáàsí.
Kó máa ṣe wáàsí.
Ló fi kọ́ mọ́ṣáláṣí ọlọ́mọdá.
Ló fi kọ́ mọ́ṣáláṣí ọlọ́mọdá.
Yóò ń bá mi dé. Ló fi kọ́ mọ́ṣáláṣí ọlọ́mọdá. Ó kọ́ mọ́ṣáláṣí ọlọ́mọdá, ó ń ṣe ń bẹ̀ ni ó bímọ míì, ó bímọ tiẹ̀. Inú ọmọ tiẹ̀ ní Abdulbaki.
Tó bí bàbá. Ẹ̀gbọ́n Abdulbaki yẹn ó ní Ilyas àti Nafisa. Obìnrin lòun. Elias yìí ló di ìmáàmù nígbàtí Habibu yẹn papòdà.
Allahu Akbar.
Nígbà tó papòdà tí Habib àti Elias jẹ imam, nígbàtí Sheikh Adamu bímọ, ẹ máa gbọ́, ó sọ Abdullahi, ó sọ Habib,
Àwọn bàbá bàbá àwọn bàbá
àwọn bàbá bàbá wọn. Ìgbà tí Sheikh Yakubu bímọ, ó sọ Ilyas, ó sọ Nafisa.
Oh yeah. Allah Akbar.
Ọgbọ́.
Ayakumullah silsilatun zabiyya.
Kó lè máa pé àfòmọ́kọ́là wà wọ̀.
Àfòmọ́kọ́lá àwọn bàbá wa níbi ìjẹ́ àfà.
Àfáà òsì kò ṣe ṣìwù,
Àṣẹ àfà ò lè ṣe sí hù.
kò lálẹ̀ hù nílé wa.
Kò lálẹ́ hù ní àwọn bàbá wa.
Tọlẹ̀dọ́lẹ̀ àfáà ní àwọn bàbá.
Bó ṣe rí mi máa rí pé ọkàn ọwá kéwú kan ọkàn rárá o.
Rárá o.
Ọ̀pọ̀ kéwú tàbí náà wá kí.
Omi tí wọ́n fi bí mi
Omi tán fi bí bàbá wa kéwú ni.
kéwú ni.
Alhamdulillah.
Àtọ̀ tí wọ́n fi bí mi kéwú ni.
Àtọ̀ tán fi bí bàbá wa kéwú ni.
Alhamdulillah, masha Allah.
Àtò
Àtọ́jẹ tí wọ́n jẹ kéwú ni.
ẹ̀jẹ̀ tí wọ́n fi bí mi kéwú ni.
Ẹ̀jẹ̀ tán fi bí bàbá wa kéwú ni.
Múrú ẹ̀wà lọ́dọ̀ yìí.
Múrú ẹ̀wà lọ́dọ̀ yín. Tó pé látọ̀dẹ̀dọ́lẹ̀ yín tí ó máa jẹ́ àfáà lọ́tún àti lósì tí ò ní sọ̀rọ̀ kápẹ́ntà àbí tẹ́lọ̀ ń dàbí kílẹ̀ àbẹ̀. Múrú ẹ̀wà lọ́dọ̀ yín.
So tá bá ń sọ̀rọ̀ kéwú,
Tá a bá ń sọ̀rọ̀ kéwú,
dákẹ́ ẹnu ẹ̀, má dá sí.
dákẹ́ ẹnu ẹ̀, má dá sí i. Kì í ṣe èkú, àlàyé ni.
Ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Àwa ni èyí tí à ń sọ yìí, bàbá tó bí Sheikh Adam,
Ya farabalẹ̀.
Bàbá tó bí bàbá Sheikh Adam,
àfá ni.
Àfáà ni.
Iṣẹ́ àfá yẹn ló gbé lọ sílẹ̀ Bàrbá.
Iṣẹ́ àfáà yẹn ló gbé lọ sílẹ̀ bàbá.
Iṣẹ́ àfá tó gbé lọ sílẹ̀ Bàrbá ń bí à ń ṣe wáàsí àkọmọ ní kéwú ló fi délẹ̀ Bàrbá. Kódà tẹ̀tì bí ìbò.
Wọ́n ti ń kọ́ wọn kí ó bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣèwòsàn. Ìyẹn náà ló gbé wọn láti ilẹ̀ bí lọ sílẹ̀ bàbá.
Ni wọ́n fi di àlejò ọba abẹ̀.
Wọ́n fi di àlejò ọba abẹ.
Lọ́ba abẹ̀ fi fún wọn níyà ọmọ.
Ní ọba abẹ fi wá fún wọn ní ọmọ.
Lọ́mọ bíbí inú ẹ̀.
Lọ́mọ bíbí inú ẹ̀.
Ọmọ bíbí inú ẹ̀ yẹn ló di ìyá.
Ọmọ bíbí inú yẹn ló di ìyá.
Fún Sheikh Adam.
Ló di ìyá fún bàbá Sheikh Adam.
Allahu Akbar.
Òun ló bí bàbá Lágége.
Ọmọ bíbí inú ọba ní ló bí bàbá wa Mọ̀lánà Sheikh Adam bàbá Lágége tàná.
Òun ló kìí ṣe wọ́n kàn ra ọba fún wípé ẹnìkan rìn lọ oko tí ó mọ̀nà tí wọ́n wà ra ọba fún capsule fidai.
Ee, àbí wọ́n fi ṣe kàbáṣì bìbìdá yìí wí.
Àbá fi ṣe capsule fidai.
Scapegoat.
Ó ti sùn lọ.
Wọ́n fi ṣe scapegoat.
Kìí ṣe bẹ́ẹ̀.
Kìí ṣe tí bàbá yìí ṣe bẹ́ẹ̀.
Kì í ṣe bẹ́ẹ̀.
Tí bàbá ò kìí ṣe bẹ́ẹ̀.
Tí bàbá kì í ṣe bẹ́ẹ̀.
Bó ti wá rí yẹn, bàbá náà Abdulbaki ń bí à ń káàkiri à ń káàkiri ni ò jẹ́ ó gbélé.
Ẹ máa wọ lọ.
Ìgbàtẹ́gbọ́n rẹ̀ Elias tóun náà papòdà ni wọ́n ránṣẹ́ pé. Wọ́n ránṣẹ́ pé ẹ̀gbọ́n rẹ̀ ti kú o, wá dípò ẹ̀dá ní. Òun ò sì lè jókòó pé à ń jókòó kò mọ́ lára. Bàbá bàbá tí mò ń wí ẹ̀ngbà tí wọ́n la train láti Èkó bí táwọn Gẹ̀ẹ́sì ń la rélùwé, ó bá wọn ṣe rélùwé.
Allahu Akbar.
Ó bá wọn ṣe rélùwé. Wọ́n máa ń kó àwọn èèyàn ó yẹ wá lọ tí wọ́n fi la réèlì. Àìmímọ́ lára tó ti wá mọ́ lára yìí láì lè jókòó sójú kan, ìgbà tó dé ló fi kọjá sí Ìbàdàn. Ìkọjá sí Ìbàdàn yẹn, Ìbàdàn ló wà títí títí tó fi di 1955, 1950, 1955.
Allahu Akbar.
Ní Ìbàdàn tó wà yẹn tí Sheikh Adam tẹ̀lé ló fi rí àfẹ́ẹ̀sìn
Sálí.
Sheikh Salih ẹ̀sìn ní ó bí wá,
رحمة الله عليه.
Rahimahullah.
ọmọ ọmọ àfẹ́ẹ̀sìn àfá Málíkì. Ìgbé ọ̀dá àfá Málíkì làfá tèmi, má kéwú kankan bí kankan, lọ́dọ̀ ọmọ àfá mi, ọmọ àfá mi lọ kéwú, ọmọ ọmọ àfá mi lọ kéwú. La Sheikh Adam fi ka Ajurumiyya lọ́dọ̀ àfẹ́ẹ̀sìn.
Allahu Akbar. Rahmatullahi alayhi.
Ọ̀gbọ́
Rahimahullah.
ìwọ ló bèèrè tán.
Ìwọ ló béèrè tán. Àlàyé ni wọ́n sì ń ṣe fún ẹ̀yìn pé bàbá wa Sheikh Adam ti pé wọ́n rí ìmọ̀ he, wọ́n ṣàdédé dé Ìbàdàn. Bàbá wọn ni wọ́n tẹ̀lé lọ síbẹ̀, wọ́n fi wá pàdé àfẹ́sìn tí bàbá wọn fà sọ pé máa kéwú mẹ́.
Wọ́n pàdé ẹ̀, wọ́n pàdé àfẹ́ẹ̀sìn, wọ́n mọ̀ láti Ìlọrin.
Wọ́n mọ bàbá àfẹ́sìn láti Ìlọrin.
Àwọn wá sí Ìbàdàn, àwọn ń gbé Ìbàdàn.
Bàbá wa àti bàbá wọn wá sí Ìbàdàn, wọ́n gbé Ìbàdàn.
Àfẹ́ẹ̀sìn wá sí Ìbàdàn, wọ́n ń gbé Ìbàdàn.
Àfẹ́sìn wọ́n wá sí Ìbàdàn.
Wọ́n ń gbé bẹ̀.
Wọ́n ń gbé ní Ìbàdàn.
Wọ́n wá wà bẹ́ẹ̀. Ìbàdàn tán wà yẹn tí Sheikh Adam máa kúrò ipò jẹ́ tó tẹ̀síwájú ni wọ́n wá ó fẹ́ kọjá síkò. Ọ̀rà Èkó tó ń lọ yẹn, ó rí àbúrò mi náà ń bẹ̀. Àbúrò mi yẹn ni kò kéwú lọ́dọ̀ ẹ̀.
Bàbá dìkú.
Tó bá dẹ́kò làáfà Umaru Àgbàjì.
Radiyallahu ta'ala anhu.
رحمة الله عليه.
Allahu Akbar.
So àáfà Umaru Àgbàjì, àáfà Ṣakí ló kọ́ ń kíw. Bàbá àáfà Umaru Àgbàjì, ok, wọ́n bẹ̀rẹ̀ sí kí lọ́dọ̀ ẹ̀. Ibẹ̀ náà ti pàdé Adam Namaji Kanawi lẹ́kọ̀ọ́. Bàbá fúnra wọn ni wọ́n takò lọ́bẹ̀. Kìí ṣe pé bàbá wọn lójúwe, kìí ṣe pé àfá àwọn tán dọ́wà lọ́dọ̀ ẹ̀ lójúwe. Àwọn náà wí pé, ah, eléyìí àwọn nǹkan tí mo mọ̀, èyí tí máa tún mọ̀ lọ́dọ̀ àfá yìí pọ̀.
Oh, Haúsá nìyẹn.
Haúsá nìyẹn. Alifindiki ládùúgbò wọn ní Kánò. Ádámù Alifindiki Alkanawi Namaji. Namaji yẹn èdè Haúsá, ẹni tí kówó dání náà ń pè ní Namaji.
Ẹni tí kówó dání náà ń pè ní Namaji.
Ẹni tí tọ́jú owó bí finance minister.
Ẹni tí ń tọ́jú owó bí finance minister.
Òun ni Namaji.
Òun ni Namaji.
Kẹ́ lè mọ̀.
Bàbá ráǹfààní lọ́dọ̀ ẹ̀.
Bàbá ráǹfààní lọ́dọ̀ ẹ̀, wọ́n ráǹfààní lọ́dọ̀ ẹ̀, wọ́n wá jókòó tì. Wọ́n kọ́ ìṣáwù, balaga, mantik, falsafa, arud, wọ́n kọ́ lọ́dọ̀ ẹ̀. Falak, wọ́n kọ́ lọ́dọ̀ ẹ̀. Ó tán. Sọ àwọn tó jọrú ẹ̀. Sọ irú ìyẹn, ẹni nǹkan tó jọ lọ́dọ̀ yín, lọ́dọ̀ ẹ̀, mú comparison wá.
Allahu Akbar.
Chapter kan yẹn mo dá dúró.
Chapter kan nìyẹn bàbá wa dá dúró.
Mo dá dúró.
Bàbá wa dá dúró láti fi rinlẹ̀ pé bàbá ńlá bàbá àwọn bàbá wa àti ìdílé ìyá àti ilé bàbá àfáà ni wọ́n ṣe jẹ́ àfáà àtàwọn tó kéwú lọ́dọ̀ wọn ni wọ́n fi rinlẹ̀ fún ẹ̀yìn. Tí wọ́n ẹ̀ bá ń bẹ lọ́dọ̀ yín, múrú ẹ̀ wá.
Alhamdulillah.
Ẹ̀yìn bí Islam ti wá rí.
Islam ṣe wá rí.
A máa wí pé ok, Islam tàbá mọ ìtàn àwọn tó ti kọjá, ó yẹ ká lè mọ àwọn tó ń bọ̀. Tí n bá gbé ìtàn tó jìnà tipẹ́tipẹ́, wọ́n máa wí pé bí ẹnìkan ní pé ìtàn sàábé, ìtàn kìíní tẹfsírì, a ní máa pàtàn Jean-Jacques Rousseau. Ókè, mo lè pàtàn Jean-Jacques Rousseau. Jean-Jacques Rousseau yẹn philosopher ni.
Jean-Jacques Rousseau yẹn philosopher ni, tó bá mọ̀ tán ẹ̀ wọ́n tó fẹ́ gbọ́ yẹn wọ́n ló dálẹ̀ wá gbọ́tàn ẹ̀ báyìí.
أكرمكم الله.
Philosopher ni, ọmọ Faransé ni.
Ọmọ France ni.
Ó ní nǹkan tó sọ ń pa Allah, nípa kíni Allah, nípa kíni in tó jẹmọ́ philosophy lórí nature, lórí gbogbo nǹkan. Jean-Jacques Rousseau yìí, mi ò fẹ́ tọwọ́ bá àwọn ọ̀tàn wọ̀nyí kó máa gbé wa jìnà, àmọ́ iṣẹ́ mi ni mo mọ̀ o.
Ṣé bàbá wọn ni wọ́n mọ̀ o?
Mo mọ̀ dáadáa.
Bàbá wa mọ̀ dáadáa.
Àwọn philosophers tó ti kọjá lórí Aflaton, Bakarat, Sakarat àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àìmọ̀ wọn àtàìmọ̀ òní ló ní ó jẹ́ kó hate bẹ́ẹ̀. O ní mọ̀ wọ́n máa pé irú nǹkan báyẹn kọ́ la ní ká wí. Ṣe rí Al-Qur'ani tafsiri ní pé ó wà ká tafsiri yẹn, tó bá ká ó wà tú Al-Qur'ani pé báwọn àfáà ti tú
Ọgọ́rùn-ún ọdún 2 sẹ́yìn.
lọ́gọ́rùn ọdún 2 sẹ́yìn. Wọ́n máa sọ̀rọ̀ Bùnú Umar, wọ́n máa sọ̀rọ̀ kí ni Umar wí, kí ni Abubakar wí, kí ni kíní wí. Tafsiri nìyẹn. Òun là ń pè mudarasatul Qur'an. Kò gbọ́ yí.
Yìí.
Èyí tá ń ṣe ni mudarasatul Qur'an. Mudarasa yẹn, ṣé ọ̀rọ̀ àwọn tọ̀hún ló fẹ́ máa sọ? Kí ni tiẹ̀? Kí làwọn èèyàn sọ? Kí làwọn ọ̀jọ̀gbọ́n míì sọ? Kí náà sọ tó bá tọlọ́run mu? Kí náà sọ tó ṣẹ́kù tí ò bá tọlọ́run mu? Ó yọ yẹn kúrò, ó yọ èyí tí ò bá tọlọ́run lọ, àmọ́ ó mọ̀ pé eléyìí ò bá tọlọ́run lọ, ẹ drop eléyìí. Kò ní kó má wà, kò ní kó má mọ̀. In tí Imam Ghazali ṣe nù ni
Astaghfirullah.
ló fi ṣe Tahafutil Falasifa, àwọn àìkọsẹ̀ ìtẹsẹ̀bọsẹ̀ àwọn philosophers ló fi ṣe tírà yẹn. So wípé àwọn nǹkan kan wà táwọn èèyàn tán ń wí tí ò jọ tọlọ́hun. Àwọn èyí tí ò jọ tọlọ́hun yìí ò ní yàbẹ̀, torí Ànábì sọ wípé
Sallallahu alayhi wa sallam.
tafakkaru fi khalqi samawati wal ard, tafakkaru fi Allah,
Khalqillah.
Tafakkaru fi khalqillah. Ẹ ronú ń pa iṣẹ́ Ọlọ́run. Ẹ má ronú ń pa ẹ̀ báwo lọ́lọ́run, ta ló dá. Ẹ má ronú ń pa ẹ̀. Ẹ ronú ń pa, torí tó bá ronú ń pa ẹ̀, àdóòrù wa tasalsulu ti ṣẹlẹ̀ ní ẹ. Dóòrù wa tasalsulu, bó bá ń lọ bọ̀ báyìí, ojú kan ló máa pò yìí. O ní bábì kan já.
Ma fi khalqillah.
Àmọ́ tó bá ronú pa ẹ̀dá Ọlọ́run, ìronú pa ẹ̀dá Ọlọ́run yẹn àti tọ́lọ́run dá, òun ló bí ilmu nafs, òun ló bí akhlaq, òun ló bí ìwà, ẹ̀kọ́ nípa àwà, ìmọ̀ nípa ẹ̀, ìmọ̀ nípa ẹ̀mí, ilmu nafs ni ẹ̀. Àwọn ọmọ mi bẹ́bẹ́bẹ́bẹ́ lọ. Ó wá, ìyẹn ló ṣàǹfààní ń bẹ̀. Ò ní ronú pa Ọlọ́run. Tó bá ronú pa Ọlọ́run gan fún rẹ̀, ó sọnù. Ó wùlẹ̀ parẹ́ ni. Ìyẹn ni nítorí àsìkò àdàdúró báyìí náà.
Hayyakumullah.
Tàbá dá dúró báyìí, a kọjá síbẹ̀ lágbára Ọlọ́run lọ́la. Ọlọ́run kó ṣọ́ ẹ̀mí àtayọ̀. Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
A ní àlejò.
A ní àlejò.
Àwọn àlejò wa náà ni ọlọ́lá wa.
Àwọn àlejò wa náà ni ọlọ́lá wa.
Senator.
Senator.
Distinguished.
Distinguished Senator.
Sọ́lẹ̀.
Sọ́lẹ̀. Mustapha.
Mustapha.
Sọ́lẹ̀ Mustapha.
Àwọn náà ni wọ́n wà ní nájókòó tì mí.
Àwọn ni wọ́n jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá Lágége yìí láti Kwara.
Láti
Turaki of Ìlọrin.
Turaki of àtó.
Turaki of Ìlọrin.
Kwara, lọ bá ní Kwara, ó fẹ́ da gbogbo ẹ̀ papọ̀.
Bàbá ní Kwara, a fẹ́ da gbogbo ẹ̀ papọ̀ lónìí.
Àmọ́ Ìlọrin.
Àmọ́ Ìlọrin.
Àlùmọ́ kankan lónìí.
Àlùmọ́ Àlùmọ́ kankan lónìí.
Àlùmọ́ kankan. Ìlọrin.
Ìlọrin.
Haran.
Ìlọrin haran, Ìlọrin samsam, Ìlọrin kíríkì.
So,
Mo ti rí lónìí.
Wọ́n bá wà ń bí lè ní.
Wọ́n bá wa wà ń bí lónìí.
Bí wọ́n ti ń ti àjò bọ̀
Bí wọ́n ti ń tírí àjò bọ̀
ni wọ́n gbà bí.
Ni wọ́n gba bí. Bí wọ́n ti ń bọ̀ direct láti ìlú ọba ni wọ́n gba bí yìí.
Ó dákò ó bẹ́ mi lójijì.
Ó bá bàbá Lágége lójijì, wọ́n kàn yọ sí bàbá kú lẹ́nu.
Ah, lẹ́wọ́.
Ọlára wa rèé, sínétọ̀ wa rèé, Tùràkì wa nílọrin rèé, báwo lẹ ti rìn gbà?
Báwo ló ti rí? Báwo ló ti rí? Wọ́n bá ní àà báwọn ṣe ń bọ̀ làwọn ní káwọn yà.
Wọ́n bá ní báwọn ti ń bọ̀ láti ìlú ọba direct làwọn ní káwọn sálámù sí káwọn tó wọn lọlé.
Surprise lẹ fún wa yìí.
Surprise visit lẹ fún wa yìí.
So bí wọ́n ti bá
Bí wọ́n ti dénú nínú bàbá dùn láti rí wọn, inú bàbá dùn láti gbà wọ́n lálejò.
so ó dá bẹ́ẹ̀bà máa kọjá lọ lọ́rin,
Bàbá níbẹ̀ bá máa wá kọjá lọ náà,
àfikẹ́ dúró gbọ́ tẹ̀fsírì.
àfikẹ́ dúró gbọ́ tẹ̀fsíìrì.
Wọ́n wá ní ọ̀rà tẹ̀fsírì àwọn dúró gbọ́.
Wọ́n á ní pẹ̀lú ògo Ọlọ́run àwọn sì dúró gbọ́ tẹ̀fsíìrì náà.
Ọlọ́run kó pẹ̀lú wọn.
Ọlọ́run kó bá wa pẹ̀lú wọn, ẹ dákun ẹ ṣe àmín jàmáà.
Ọlọ́run kó gbàdúrà wọn.
Ọlọ́run kó bá wa gbàdúrà wọn.
Àdúrà kọ́,
Ọlọ́run kó gbàdúrà wọn.
àdúrà,
Àdúà,
àdúà òní.
àdúà ni àdúà ni.
Kọ́lọ́run kó gbàdúrà wọn.
Ọlọ́run kó gbàdúrà wọn.
Àdúrà wọn tọ́lọ́run máa gbà yẹn, èyí tí wọ́n ti ẹ̀ ṣe
Èyí tí wọ́n ti ẹ̀ ṣe
láti dúró gbọ́ tẹ̀fsírì
láti dúró gbọ́ tẹ̀fsíìrì yìí
ní markazi ń bí, tí wọ́n kánjú,
ní mọ́rkàsì ń bí, tí wọ́n kánjú.
tán bá kánjú, tán bá nígbà mo tún sáré lọ lọ́rin ní, mo tún
Tí wọ́n bá kánjú tó láwọn tó ń sáré lọ lọrin, àwọn tó ní àpọ́ìntmẹ́ntì,
àbí àbáwọn tún ní kí ní dá wọn dúró,
àní dá wọn dúró.
èyí náà ó tún dùn mọ́ wa ni,
Yóò tún dùn mọ́ bàbá ni, àmọ́ dídúró wọn ìwá dùn mọ́ wa púpọ̀, ó dùn mọ́ wa jù, ó sì dùn mọ́ Ọlọ́run, ó dùn mọ́ Ànábì Muhammad, ó dùn mọ́ bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullahi lórí.
ó sì dùn mọ́ lọ́hùn. So kọ́lọ̀hún kó ṣe bẹ́ẹ̀, kó wá fi ṣe bẹ́ẹ̀, kó fi gbàdúrà wọn,
Kọ́ wá fi dùnú ní kọ́ bá wa fi gbàdúrà wọn.
ó fi ìdúró ti Alkùránì tí wọ́n dúró ti Alkùránì,
Ìdúró tí wọ́n dúró ti Al-Kùránì yìí, kó fi gbàdúrà wọn.
kọ́lọ̀hún fi gbàdúrà wọn.